Timeline òun pẹ̀lú marker, ó máa ń jẹ́ kí a mọ ibi tí a wà ní orí project wa. Ẹ máa lè mọ àwọn section kan pàtó nínú orin yín bíi intro, verse, chorus àti àwọn nǹkan míì tí ó ṣe pàtàkì nínú markers. Tí ẹ bá ń ṣiṣẹ́ pẹ̀lú video track, ẹ lè lò wọ́n láti lè note àwọn special event tí ó wà nínú timeline yín pẹ̀lú. Eléyìí máa wúlò gidigidi fún wa nígbà tí a bá ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ruler yìí tàbí timeline, ó wà níbi òkè àwọn event display yín nínú project window níbí báyìí. Ó máa ń ṣe àfihàn oríṣiríṣi format bíi bars, beats, seconds, timecode àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní àfikún sí ruler wa yìí, ẹ lè add ọ̀pọ̀lọpọ̀ ruler tracks mọ́. Fún àpẹẹrẹ, tí ẹ bá fẹ́ rí bars, beats àti seconds, a máa wá sí orí eléyìí bí a bá ṣe ń tẹ̀síwájú. Ṣùgbọ́n báyìí, ẹ jẹ́ ká add marker track kan. Kí a tó ṣe eléyìí, ẹ jẹ́ ká lo irinṣẹ́ kan tí ó wà nínú Cubase, eléyìí tí a pè ní divide track list. Ó wà ní ibí báyìí. Ẹ jẹ́ ká click lórí diagonal line yìí. Ó ṣe pàtàkì láti mọ̀ wípé tí a bá ń scroll, inú window tí a bá wà òun ni ó ti máa máa ṣiṣẹ́ níbi ìsàlẹ̀ níbí báyìí àti níbi òkè. Eléyìí máa fún wa ní àǹfààní láti mọ nọ́mbà tracks tí a lè rí pẹ̀lú oríṣiríṣi àwọn track count tí ó wà nínú section wa. Ní òkè section yìí lórí track list wa, ẹ lè add track eléyìí tí ẹ fẹ́ máa rí ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká create marker track lókè níbí báyìí. Ẹ right click lórí add marker track. Ẹ jẹ́ ká jẹ́ kí eléyìí tóbi díẹ̀ kí ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀. Báyìí, ẹ jẹ́ ká create marker kan. Ẹ jẹ́ ká click lórí bar 3 kí a sì add marker sórí ẹ̀ níbí báyìí. Ẹ máa rí pé ó ti wà níbí báyìí. Mo fẹ́ dárúkọ nǹkan kan tí a ò rí tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká wá sí ibi igun níbí báyìí kí a wá click lórí set up window layout. Ẹ rí i dájú wípé info line yìí ó wà selected. Info line yìí ó wà níbi òkè níbí báyìí. Ọ̀nà míì tún wà tí a fi lè add marker. Ẹ jẹ́ ká open marker window wa. Ẹ jẹ́ ká wọnú project, ká lọ sórí markers. Ẹ tún lè add marker yín láti orí ibí báyìí. Ẹ jẹ́ ká wá sórí bar 5. Ẹ jẹ́ ká open marker yìí lẹ́ẹ̀kan sí. Project, ká wá sórí markers. Tí ẹ bá fẹ́ kí window yìí kó dúró sí òkè níbí báyìí, ẹ jẹ́ ká wá sí orí window yìí. Ẹ right click sórí ẹ̀ kí ẹ dẹ̀ click always on top. Nípa ṣíṣe eléyìí, kò sí nǹkan tí a bá click, eléyìí máa wà níbi tó wà yìí. Báyìí, lórí bar 5, ẹ jẹ́ ká wá sórí function, ẹ jẹ́ ká wá sórí insert marker. Ẹ jẹ́ ká sọ eléyìí lórúkọ. Ẹ jẹ́ ká wá sí orí description, ẹ jẹ́ ká sọ ní verse. Ẹ tẹ return lórí keyboard yín. Ọ̀nà míì tí ẹ tún lè fi sọ eléyìí lórúkọ ni kí ẹ click lórí ẹ̀, kí ẹ wá wá sókè níbí báyìí, kí ẹ dẹ̀ fi orúkọ tí ẹ bá fẹ́ fi sí. Ẹ lè pe marker yín tàbí kí ẹ ṣiṣẹ́ lórí marker yín nípa kí ẹ wá sí orí transport bar, kí ẹ dẹ̀ click lórí markers. Ẹ máa rí pé playhead yín ó máa wá sí orí eléyìí tí ẹ bá ti click lé lórí. Nípa kí ẹ máa lo timeline yín àti kí ẹ máa add markers, ó máa jẹ́ kí navigation kí ó rọrùn lórí project yín dáadáa. Ẹ rí i dájú wípé ẹ sọ wọ́n lórúkọ nítorí pé ó ṣe pàtàkì púpọ̀.